See, I will not quit my career for the throne.
This is your father's legacy here. Ṣó fẹ́ kádé sí lọ ní ìran wa ni? Tí adé yìí bá fi lè kúrò ní ìdílé wa, tó o bá fi gbà báyìí, tó bá fi gbé lọ sí ìdílé mi, ṣòro kan máa gbélé mọ́ ni.
Ẹ̀yin tó láyé ìbà, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá, ìbà ẹ̀yin àgbààgbà 16 tí bẹ ló tún fẹ̀. Bí alẹ́ balẹ̀, a ò gbẹ́ korokoro dó, bí àjìbájì, a ò gbọ́ wòjòwòjò pẹ̀lẹ́ ńlẹ̀, kùrukùru wọn ò sán àrá.
Àtọkọ̀ ìmọ̀ o.
Ẹ̀rọ kan ló fẹ́ tọkọ rẹ̀ mi.
Àwọn lélẹ̀. Ta ni?
Àbí kò fẹ́ dáa fún ọ.
Táàtà lọ àlàmú ni. Yọ kẹ́kì kúrò lórí ọkọ̀, ó tiẹ̀ ti gbé bọ̀. Lọ kíní kò bẹ̀. Lọ kíní kò bẹ̀.
Ó lè jọba mi kan gbà kọ́ lọ́wọ́ mi ọdún.
Ẹ̀yin lọkọ ìlú wa níbí yìí, kábíyèsí. Àṣà àti ìṣe inú ìlú wa, ọwọ́ yín ló wà.
Don't kábíyèsí mi. Ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ nípa this incomprehensible tradition. Tradition tó máa sọ pàdé gún lẹ́ni, tó máa tún dọ̀la, tó máa ládé ògún mọ́. Like, what is really going on?
Tí kábíyèsí bá gbìyànjú láti dán wò, ń sọ ààfin dahoro.
Tó lè sọ yàrá gan dahoro.
Onínú fùfù ni mí o.
Akíndàní dání.
Onínú fùfù ni mí o. Onínú fùfù ni mí o.
Bàbá mi, ó tó gẹ́, alùbàtà kan ìdárin. Táwọn bàbá yóò bá rẹ́ gbìn kọ́, kẹ́yìn náà rí nǹkan kan ṣe sí i. Èmi Àwẹ̀lé, mo ṣetán láti kọ̀ tí n bá rẹ́ni tó máa tọ́ mi sọ́nà, kódà n ò kọ nǹkan tí ó tẹ̀yìn ẹ̀yìn.
Now they've taken your child and you are here moping, crying. Sit up, readjust, retighten your belt. I know that this is the battlefield. You have to fight thoroughly.
Sọ́rí ìlú ògùn.
Má bínú.
Sọ́pọ̀ lórí ẹ̀rí sá.
Má bínú, má bínú, má bínú.
Àwọn tí ń já wẹ̀rẹ̀ ni.
Lẹ́yìn náà ṣe wọ̀n dá.
Ẹ̀rẹ̀ ń ṣe ní pé.
Ẹ ṣí èrè. Ó dà pé ẹ ṣì ń dúró náà. Ẹ ṣí èrè. Ẹ ṣí èrè ní olórí burúkú ni.
Àwa ní títorí pé ayédáyé ọ̀làjú, ká wá mójú egbò ká máa fi tẹ̀lẹ̀. Gbogbo ohun táwọn bàbá wa bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni.
Orí adé, ẹlẹ́rìí mọ́sà, ọmọ ẹlẹ́wẹ́ ládọ́gba, ìwọ lọ́mọ gíga gíga, tó yà dínà ní kòkó olówó.
You think there's anyone in this world that would love my children as my mother would?
Kábíyèsí, I'm not saying that she's responsible for killing our children. I'm just saying that we should look into.
But what you are saying isn't adding up.
Grandma, ẹ stop. Kò lè possible ma. Ẹ má bínú, kò lè possible. Nítorí pé throne daddy mi ni. Àti pé tí kábíyèsí bá ti dàgbà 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 náà, èmi ló kàn. I'm next in line.
O fẹ́ gbẹ́rú àgbà, ipò àgbà wọ̀n ẹ́, ìwọ, o rò pé o lè débi ṣá.
Bẹ́ẹ̀ ni, wọ́n pa bàbá bàbá wa ni. Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ tó lè dé adé aládìkún, ẹ rí i pé ẹ fẹ́ ọmọ inú ìlú yìí, àìjẹ́ bẹ́ẹ̀ ọba lẹ jẹ o, ẹ tí ì dá pàṣẹ o.
Táwọn ìjòyè yẹn ò bá ṣọ́ra, máa lọ sílùú òyìnbó, máa lọ kọ́ wọn tèmi wọlé, wọ́n máa take over. Àbí ṣé tradition ò tún gbà mí láyè láti choose cabinet mi?
Èèwọ̀, àpá ìkìdé.
I want to sit on the throne of my fathers in love. Do I have your backing?
Kábíyèsí, you know you have my blessings and you have the whole of my heart.
Abi you think say e easy to marry king? Na king I marry o.
Ikú ní dámọ̀ lórí ọmọ tẹ́gẹ́. Ìwárìrì ní tàrùn. Alápàdé o, ìwọ ló fi mọ́ làkàlàkà gbọ́mọ sálẹ̀.
Lúkòsì. Dúró lórí àṣẹ alálẹ̀ wa.
Kábíyèsí.
Àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè.
Kábíyèsí, mo ṣe.
Tó fi dórí àwọn afọbajẹ. Ìyámọ̀pó. Gbogbo òrìṣà 16 tó tẹ̀lẹ̀ idó.
Kábíyèsí! Kábíyèsí! Kábíyèsí!
Mo wá pa á láṣẹ. Tí ò sí ẹnikẹ́ni.
Ẹni tó gbọdọ̀ fọwọ́ pa idà mi lójú. Ajíbíkẹ́ o.
Kábíyèsí, kábíyèsí, mo Mo dárò.
Tí ilẹ̀ bá máa fi mọ́.
Kábíyèsí.
Mi ò fẹ́ rí ẹ láàfin mi mọ́.
Yẹ́! Ayé ìwọlé.
Coming soon on Òkìkí Premium TV.